Ẹ̀yin tèmi, mo mà tún gbóyìnbó kan. Ẹ jọ̀ọ́, kí náà ń pè ní tough love? Mo bá tọ atúmọ̀ lọ pé kí ni tough love? Ó ní promotion of a person's welfare, especially that of an addict, child or criminal, by enforcing certain constraints on them or requiring them to take responsibility for their actions. Òyìnbó ẹ̀ má ti pọ̀ jù ń tèmi, ẹ rí, ó fẹ́ yọ yín mi. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tèmi, ẹ̀yin tẹ́ tún gbóyìnbó jù mí lọ, kí ni ìtumọ̀ tough love? Ọ̀nà wo la lè fi túmọ̀ tough love ní Yorùbá? Àbí ó lẹ́yìn tẹ́yìn náà ní tough love fún ni, àbọ̀ ti ní tough love fún yín rí ni? Ẹ jọ̀ọ́, ẹ pàdé mi nínú comment section, ẹ ṣáájú mi débẹ̀ kẹ́ lọ bá mi sọ ìtumọ̀ ẹ̀ ní Yorùbá, ìtumọ̀ tough love. Mo mọ̀ pé ẹ fọ̀rọ̀ mi ṣeré, mo mọ̀ pé ẹ bá mi dá sí i, gẹ́gẹ́ ṣe mọ̀ wípé ó jinlẹ̀ púpọ̀, ó deep gan.
Ó jinlẹ̀ púpọ̀, ó deep gan.